Sọ̀yà Ìgàndò constituency dé gbogbo pátá ni wọ́n ṣe takuntakun pé èyí ló fà á tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ tuntun fi jáde ní Àlímọ̀ṣọ́ tí wọ́n fowó sílẹ̀. Ipò túmọ̀ sí pé aṣíwájú o, máa báṣẹ́ rẹ lọ. Bọ́lá Tinubu o, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn lálímọ̀ṣọ́ wa, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Aṣíwájú o, máa báṣẹ́. Inú ìwé ìròyìn The Nation lẹ́tì ròyìn yìí láàárọ̀ yìí.
Inú ìwé ìròyìn The Guardian láàárọ̀, wọ́n ní oúnjẹ tọ́mọ bá kọ̀lé, ọmọ míì ní ó fi jẹ o. Ǹjẹ́ ìjẹ́ mọ̀ pé Ààrẹ Bọ́lá Tinubu lórí ẹni tó jẹ́ alága NAHCON tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n sọ di mímọ̀ pé àwọn ti kọ̀wé, àwọn ti fipò àwọn sílẹ̀ yẹn, Abdullahi Usman. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ tí ó kọjá, lẹ́yìn oṣù 14 tí wọ́n lò gẹ́gẹ́ bí adarí àjọ NAHCON tó ní sọ̀rọ̀ àwọn alálàájì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ǹjẹ́ ìjẹ́ mọ̀ pé Ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti yan ẹlòmíì o. Ẹni tí wọ́n yàn láàárọ̀ tòní ni Ambassador Ismail Abba Yusuf. Wọ́n ní àwọn ni yóò jẹ́ alága àjọ NAHCON báyìí. Wọ́n ló wà ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, section 3(2) tó jẹ́ ti ọdún 2026 àjọ NAHCON. Wọ́n ní ní báyìí, wọ́n ti kọ lẹ́tà àpilẹ̀kọ lórí bàbá náà sí adarí ìgbìmọ̀ aṣòfin àgbà, alàgbà.